الله عليه وسلم.
وعلى آل سيدنا محمد.
صلى الله عليه وسلم.
صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
الله.
وترفعنا بها عندك على الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. آمين يا الله يا مجيب الدعوات.
آمين.
Bàbá wa Rafi'uddin.
أدام الله حياته.
Ẹ dákun, ẹ jókòó.
Bàbá ní ẹ jókòó.
الله حياتكم.
Bàbá wa gbẹ́sẹ̀ ga.
Ẹ dákun.
أدام الله حياتكم.
Ìfẹ́ tàná náà ń tèmi.
Ìfẹ́ tàná náà ń tóní.
A Ọlọ́run tó sì ṣe é lánàá kò ní dáwọ́ ṣíṣe rẹ̀ náà dúró fún yín láyé. Ẹ dákun, ẹ jókòó.
آمين يا الله.
Ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni o.
Ó bẹ̀rẹ̀.
Bàbá, ẹ dákun, ẹ jókòó. Ìfẹ́ pẹ́.
أكرمكم الله.
Ìfẹ́ pẹ́, ìsìnfẹ́ dá yín dúró. Bó bá ti ní òní ṣe bí tàná mọ́, Ọlọ́run tàná náà ò sì ní dá Ọlọ́run léde.
أكرمكم الله.
Bàbá rẹ̀ mo fẹ́ mi ò fọ́ mọ́. Ìfẹ́ òun ló yàyà dúró dédé látàná ni.
أكرمكم الله.
Ẹ ti gba oyè tó pọ̀. Àmọ́ oyè tẹ gbà lọ́wọ́ bàbá àgbà Maulana Naqib al-Ashraf.
رضي الله تعالى عنه.
Bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ sí, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wọn ń gorí ara wọn sí lọ́kàn yín.
الله أكبر.
Ẹ wá bọ́lọ̀ ṣe ń tó fún yín báyìí.
الحمد لله.
Qul lil ganiyyi alladhi.
قل للغني الذي أنت معينة جبا.
La takhsha.
لا تخش إن جئتنا الإفلاس والكربا.
Yìí tọ́lọ́run ṣe yìí, ẹ dájọ́ bẹ́ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, kò sí lóhùn òní kó fún yín.
قل للغني الذي أنت معينة جبا.
Ó lè
أنت معينة جبا.
Oríire tiẹ̀ ló sojú rẹ̀. Ó lè já sí pé dídá dúró tọ́lọ̀ ń dọ́ dúró tí o ti pọ̀ ọ̀hún. Ẹkún tó sun lára àwọn ọmọ lọ́lọ́run fẹ́ yóò pọ̀.
لا تخش.
Gbogbo oore tó bá ṣe tí ò bá ti dèrè ọmọ má ìfẹ́ yìí tì.
الله.
Àníyàn rẹ̀ lẹ́yìn ṣe.
الله أكبر.
Àníyàn tí a bá fi fún wa lówó kọ́ làwọn máa ń wò. Àbí? Ẹ̀hẹ́n. Owó tó bá fún wa kọ́ la máa ń wò. Dèdé àníyàn rẹ̀ bó bá ṣe dá sí lọ́lọ́run ó ṣe yọ rere kó la yóò ṣe rere lára rẹ̀.
قل للغني الذي أنت معينة جبا. لا تخش إن جئتنا الإفلاس والجربا.
Oore náà ò ní dúró o.
آمين.
Dèdé bọ́lọ̀ ṣe ń tẹ̀ fún yín lẹ́sìn ń tẹ̀ sọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run.
حياكم الله.
Rọ̀fíù díìnì náà láti gbà náà. Àìmọye àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀ tẹ́ ti gbá wọn mọ́lẹ̀ báyìí.
الله.
Àìmọye àwọn tẹ́jọ́ sáná lásìkò yìí. Dìsí iná yìí náà máa kà méjì méjì pé ha, eléyìí ti padà bókun lọ.
الله.
Ẹ̀yin ò bá lọ. Ọlọ́run ò dá yín dúró de ẹ̀sín lára ara yín, lára àwọn ọmọ. Àìmọye àdánwò tó ti kàn wọ́n. Ó kàn ń wọ ẹni tí ń bẹ lókè báwọn ni. Àwọn tí ń bẹ lókè, àwọn náà máa ń jẹ kójú.
الله.
Ẹni ó bá ti ya wèrè, kò sẹ́ni tí ó yà sọ̀rọ̀ tiẹ̀ mọ́. Eré ikú ètú wé lérí ikú kí mọ́. Àwọn tó ti dá fún lérí ikú máa wá kí.
لسنا مساكين نرجو منك فضل يدي.
Àwọn tí ń bẹ lókè ní ẹ̀ka àdúgbò. Àgbàrá òlóhùn òní wó fẹ́ǹsì, fẹ́ǹsì ló takú ti lọ́rùn.
الله.
Ọ̀tá ò sọ ipá wò wọn láwọn ò fẹ́ jẹ́ ká fọlá yìí pìtàn. Ọlọ́run ni òkú lẹ́yìn yìí. Ìwà tọ́lọ̀wọ̀n kò fi ní kú lẹ́yìn yìí, ẹ̀yin náà sì ní.
بفضل الله قد خطبا.
Ẹ dààmú mọ́ báyìí nísìnyí. Dèdè bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn ọmọ yín tẹ́ bí náà, bẹ́ẹ̀ làwọn náà ti ń tẹ̀.
الله.
Àwọn náà wá jọ bàbá wọn lájọjù. Ahmed Sheikh Ahmed Agbẹ́sìnga bá a ṣe máa ń pè é nù, first born bàbá mi. Nílùú ọ̀rẹ́dá wa yóò sì wá bá mi, ó ní ṣe bàbá yìí sí. Ó sì ópùnù, ó ópùnù báńkì àkáǹtì rẹ̀, áàpù rẹ̀, ó ní ẹ̀tẹ́ iye tó bá wù yìí sí. Mo ní à àbí ibo kí n tẹ́ iye tó bá wù mí, ó ní ní tí mo sàfẹ́ nù, bàbá yìí wẹ́ nù. Ó ní tó bá wù yẹn tẹ̀ sí. Ìwà tún gbé sáfún ní ara sẹ́, gbogbo iye fígọ̀ tó bá wù yìí, Ọlọ́run ti ṣe báyìí.
الله.
Ọlọ́run ṣe fún wọn náà ò já mọ́. Nígbà tó gbà kó lọ́wọ́ rẹ̀ ló sunkún kí kò ní dá padà mọ́.
لسنا مساكين نرجو منك فضل يدي.
Ìgbà tó lọ́wọ́ bá tán náà rẹ̀ ò já mọ́. Àwọn kan ṣàdúrà lọ ni, ó sọ pé ó ti ṣe, ó ní àmọ́ ṣàdúrà sónà ni, ó mẹ́rin wá wù. Bọ́lá òun ṣe ń ṣe é. Ọlọ́run àwọn ọmọ wọn ti jọ wọ́n jù.
الله.
Gbogbo oore tí ò bá láyé gidi nú, Ọlọ́run abẹ kèé gbélé ní ọmọ o, kèé fi tàyẹ̀ débẹ̀ mú o.
الله.
Báwa bàbá wa bá dídì kùdì ní iṣẹ́ ìkọlà ó mọ̀ ṣe o.
أكرمكم الله.
Àìmọye iṣẹ́ mi tí ó bí owó fún wa ju eléyìí tá à ń ṣe yìí lọ.
أكرمكم الله.
Àmọ́ nítorí pàníyàn tó fi gbé e kalẹ̀, gbogbo ọ̀nà tó kù tá a lérò pa fẹ́ yà, ó ní bí iná ni ẹjọ́ kò sí.
الله.
Háyí táwọn náà fi wá yarí pé àṣekú láṣẹ lẹ́yìn kọ́nà kí n tún wáyé ní iṣẹ́ tuntun ṣe ni.
والكم.
Ìbọ̀ ìbọ̀ òwe kí ló ṣe ọ́ tó ní àfa àti padà fàfà alẹ́ lédè, èmi ò sí sí àfa àpá o. Wèrè sí ọ ibi tó lọ òun náà níbi ọ.
لسنا مساكين
Iṣẹ́ ìbọ̀ iṣẹ́ àfọ̀ sínú iṣẹ́ tó wà wọ̀bẹ̀ tó lò ṣe mọ́, ó ti wọ̀bẹ̀ náà mọ̀ ọ̀rọ̀ fún ẹ̀sọ́ ni. Wọ́n ní iṣẹ́ àfa yóò fẹ́ pè àyè sábíà ó wá sọ nílé bọ́ọ̀lù. Àyè wàsífà ó ní àmọ́ ṣe pos mẹ́. Gbogbo ọjà tó bá dálẹ̀ mi ò lè tà. Àwọn ọ̀rọ̀ wá ní àwọn onímọ̀ ṣe pè fún ọ.
لسنا مساكين.
Nígbà kò síṣẹ́ dáadáa kan tí ò ní ti ń ṣe, kò tí ì yọ fún wọn ni. Gbogbo ire tí yóò ṣe láyé, gbogbo òrìn tó rìn débi gíga, ó ní dèdè kìlómítà tó rìn débẹ̀.
مساكين.
Nígbà tí kìlómítà wọn ò bá tí ì pé, à bó o bá dúró lójú ọ̀nà gbogbo àtọ́ ọba tẹ́kì yóò padà tó wá jọlẹ̀.
الله.
Ó ní dèdè bó ṣe dèdè ibi tó lù ú dé tí ó fi dún síta.
أكرمكم الله.
Iṣẹ́ bí àwọn ni bọ́ọ̀lù ṣe kó tó lójú bọ́ ṣe tí. Ìgbàkúgbà ni ó kọ́kọ́ rìn lọ lọ́rùn, ó tún jù lọ tó yìn, wọ́n tún jù wọlé padà. Bá ṣe mọ jù ọ̀nà kínú tí ó fi padà bọ́ sójú ẹ̀.
لسنا مساكين نرجو منك فضل يدي.
Ájúwà òfin òdì, orí ẹ̀yẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
الله حياته. الله.
Ẹ̀yin nísìnyí, ẹ̀yin ò dà, kò sí ìdààmú fún yín mọ́. Ẹ̀yin kan wo múfì oríire àwọn ọmọ yín sójú.
الحمد لله.
Bẹ́ẹ̀ náà làwọn tó tún wá kù lẹ́yìn náà. Tí mo fi dé yà yìí, à Kẹ́mi tó lòde, èmi wádìí o, èmi èyí sàfà àti fa tí ó máa wá fa iṣẹ́kíṣẹ́ kankan lè pè mí lóde.
أكرمكم الله.
Dèdè òde tí ó bá wá ká mọ̀ pé ìtò yẹn jú tó sì nípìnlẹ̀. Torí bá fò bá sọ òde lọ, ó padà sí òde lọ. Ó já sí pé jọ mòlúdì tán mú un gangan náà fi jọ ìyá rẹ̀ sí.
أكرمكم الله.
Ó ti ṣe àwọn àdúgbò. Gbogbo àwọn baálé ilé àdúgbò ló ti ṣe àwọn community. Ìjọ òun náà wá fi ìyá rẹ̀ sí pé á sì dá yẹ̀yẹ́ rẹ̀ lẹ̀.
أكرمكم الله.
Òṣìṣẹ́ bó ṣe jókòó síbi tí wọ́n ti fi ìyà jẹ nìkan tí fọdún bí òní ṣèṣì wọ́dọ̀ tiẹ̀ náà. Ọlọ́run lè padà dá sí o, àmọ́ ó kọ́kọ́ jẹ ti lọ́wọ́ náà.
أكرمكم الله. الحمد لله.
Làwa fi máa ń sọ òde lọ gẹ́gẹ́ bí ìpìlẹ̀.
الحمد لله.
Ìjọ tí bá wàfíù kìí ti wá pè nígbà àjọ tẹ yẹ máa kó ti ẹ àkókò ni. Àwọn ọmọ yìí kò tún máa kó wọn ní rí kó tán. Àjọ tẹ̀yìn dá àwọn ọmọ ò tí ì rí kó tán. Àwọn ọmọ náà tún ti wá ń dá tiwọn.
الله.
Ọlọ́run ní jẹ́ bàbá sí kúló bá.
آمين.
Àdúrà lèmi ó kàn sí láàyè. Ahmadu náà ní US. Ọlọ́run má jẹ́ ó fi kú ní òkìkí.
آمين.
Bó bá ti tètè bẹ̀rẹ̀ fọmọdé náà láyà àwọn èèyàn ó máa já. Nàìjíríà tọ́lọ̀ ń pín wọn sí ni. Ìyà àpọ̀jù ìyà tó ti bá múlẹ̀, òun làkúbè ní máa ń tuntun lójú rẹ̀ jọ̀ ní jìnnà lọ.
Akramakumullah.
Bàbá ṣe lórí àtẹ̀yìn fẹ́ lórí báyìí yóò sì ní ìbàjọ́ kejì kò mọ́ ẹ la. Bí ká sáà mọ kìkìkì bá rí búrẹ́dì, bí kára kára ₦15 búrẹ́dì lọ́ọ̀kì kan sí.
Fuatawa. Fuatawa.
Gbàtà bá dé àkà gidi kò ní yọjú àgbà tó bá débi ẹ̀rún ṣé kò sí débi ẹ̀rún.
Akramakumullah.
Bọ́lọ̀ ń ṣe wá sí bẹ́ẹ̀, ìwà ń bọ̀ bẹ́ẹ̀, ń bọ̀ bẹ́ẹ̀, ń bọ̀ bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run wá ń kẹ́ yín gẹ̀ yín.
Alhamdulillah.
Ọwọ́ ọ̀kẹ́ náà Ọlọ́run ní yọkù lára yín.
Amina.
Gbogbo àwọn àgbà àfáà níkàlẹ̀ gẹ́gẹ́ mo ṣe sọ àdúrà ní ṣe kò ní wàhálà tó púpọ̀ jù mọ́.
Allah hayatakum.
Bàbá wa àgbà tí mo jókòó sí, tí mo jókòó sí, Maulana Sheikh Abdulrahman ẹ́ Bun Bashir ọmọ albarka.
Ya Allah. Allah hayatakum. Ya Allah hayatahu.
Ah, bàbá dáadáa, bàbá albarka, ẹ ti rí albarka lára wọn.
Ya Allah hayatahu. Alhamdulillah.
Bí mo ṣe jókòó tì wọn lára mi tún balẹ̀ yàtọ̀.
Alhamdulillah.
Kò dìgbà bẹ́ẹ̀ bá sọ bá ṣe jẹ́ déédéé bí wọ́n ṣe rí mo ti ké lójú wọn.
Allah.
Sí máa ń fi wùjú ìhìnmí àfẹ́rẹ́sì.
Min athar as-sujud.
Ìfẹ́ àti mọ́lẹ̀ Ọlọ́run fi rọ̀pìn ká yín púpọ̀.
Alhamdulillah.
Ẹ̀yin lẹ pọ́n wa lẹ́yìn, ẹ̀yin lẹ sáà nìlú, ẹ̀yin lẹ tòlú ìdára wá fi kíkú wọbẹ̀. Ọlọ́run má fàpadà sí búkà yìí láíláí.
Amina.
Ọlọ́run má ṣàjẹ́ pẹ́ fún wa o.
Amina.
Dèbí ó kọ yín náà ni wọ́n ti yọ mubashiruna.
Allahu Akbar.
Bẹ̀rẹ̀ tẹ̀bíṣírù ti jáde.
Alhamdulillah.
Ká máa fún yẹn wo dùnú. Ọlọ́run gbogbo bí dùnú bí dùnú Ọlọ́run ní yọkù láyé yí bàbá. Ọlá la ilaha illallah.
Amina.
Mo kí gbogbo yẹn àgbààgbà Salimali kalimulki.
Amina. Wa huwa al-amiru an-na'i.
Bàbá wa ẹ dàgbà bá ń dákọ̀ wọn. Ẹ́ bàbá wa Sheikh Kamalu Dín Òṣogbo.
Wala takhaf 'adiyan fal-hukmu lillahi.
Ọlọ́run mọ́sàájá rí gbẹ́ o, bá wa sàlékún dáadáa yín.
Àmín.
Bàbá wa náà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Salman kal-mulki
Ẹ́ Sheikh Abdulhakeem
wa huwa al-amiru an-na'i.
kò ní bàjẹ́ láíláí. Bàbá Alókùn Húdà Ọlọ́run ní bá ń fi ilẹ̀ láíláí.
Wala takhaf 'adiyan
Bàbá wa ayébá lè sùn.
fal-hukmu lillahi.
Ó kọ́ náà máa ń dùn mọ́ mi nínú púpọ̀. Ayébá lè sùn. Ayébá lè sùn. Ọlọ́run ní bá ń fi ilẹ̀ láíláí.
Amina. Salman kal-mulki.
Ibi ó dá adé kò ní bàjẹ́. Gbogbo ọjọ́ mo bá ṣìkú náà lápapọ̀ bàbá wa náà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Àmín.
Ẹ́ bàbá wa àtàrágbá ọlọ́mọsàjà rí pẹ́.
Amina.
Ẹ dábàá má bínú bí ṣe ń gé ewu. Kíkí má mi lá o. Kò sẹ́ni tí ń fẹ́ kí. Kò sẹ́ni tí ń fẹ́ kí. Bí ẹ bá ṣe olólùfẹ́ nìkan nìyẹn lè wá wáyé.
Lọ́kàn ló balẹ̀.
Àbọ̀bá lọ́tà rẹ ló wá wá bí ojú ọ̀nà ló ti fẹ́ kíkì. Mo yọ̀ǹda rẹ̀ sẹ́ni kí ìjà yìí náà jẹ́ wá tọ̀ padà. Kí ló gbọ́ ọmọ yìí?
Àyà. Salman kal-mulki wa huwa al-amiru an-na'i.
Ee, àbọ̀ àgbà lóònù ra mọ́tò. Àwọn olólùfẹ́ Ọlọ́run lára wa náà dáa. Bí ẹ máa fi jí sí Ọlọ́run, yóò wá sí yóò wá di sí Ọlọ́run táwa gbé padà. Báyìí pèsè ń sanwó ní ìsọ́mẹ́ǹtì, kò sẹ́ni tí ó bí mi.
Wala takhaf 'adiyan.
Torí ẹ̀ á sì tún lò yìí tó jù báyìí lọ.
Àmín.
So, ó jẹ́ 2027 náà lọ́lọ́run fẹ́ sí láì 2023. Kò tún ní ká má gbé wọ̀nà tó tún jù báyìí lọ. Iṣẹ́ dáwà ni.
Wala takhaf 'adiyan.
Èyí táwọn èèyàn fi ń mọ̀ pọ́lọ̀ tí ń tú sí àwọn àfáà tòun.
Allah.
Ibi oníṣẹ́ oṣù bá bá dé tó fi ra mọ́tò òun. Bóyá nǹkan díẹ̀ díẹ̀, òde tó bá ní kìmí ní òun gbé lọ.
Hayyakum Allah.
Àmọ́ tákùránì bá rà fún ni kí mo láà lè gbé lọ.
Sal
Iṣẹ́ yìí náà là ń ṣe láyé fi rántí wọn kó yẹ ká ní.
malikal mulki
Àlùmọ́ṣirú náà lápapọ̀.
wa huwa al-amiru an-na'i.
Ìtẹ̀sí Ọlọ́run ti fún yín ṣe o.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ ṣe tó lọ́dọ̀ wọn. Tí mo sáà fi mú dandan dandan mo ṣàìsùn mọ́jú lọ rí lẹ́nu. Àṣùbá yìí náà kò sì gbéra kọ́dà yìí sùn.
Di sí ìdí sùn. Bá a ṣe ń dé náà ń gbóyà ẹ̀tún gbéra tó pọ̀ wá. Iṣẹ́ tá a gbà nù. Dèédé bẹ́ẹ̀ ṣe wá tó lọ́dọ̀ wọn. Tásà fi ní dẹ́dẹ́ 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 tá a dé yà yìí. Ọlọ́run ní kọjá ìmọ̀ ṣe sí yìí o.
ولا تخف عاديا فالحكم لله.
Ẹ jókòó. Gbogbo ẹ̀yà wa lọ́rọ̀ sókí Salmani kẹ́lí.
وهو الآمر الناهي.
Ntí tó bí èèyàn tí wọ́n fún ọ, Ọlọ́run ní ò fún ọ lè yóò fi fún ọ o. Tọ́lọ̀ máa ti tẹ̀ sí ọ, àwọn èèyàn náà máa tẹ̀ sí ọ.
مالك الملك.
Ìwọ wèrè tó wá fi bílì ìdí àwọn èèyàn kí Ọlọ́run ló bíìlì tọ́lọ̀ bá ti fún ọ kẹ́rìtà láti mú ibi tó jókòó sílẹ̀ láti ó ti máa wọlé.
وهو الآمر الناهي.
Ọlọ́run ló pàṣẹ kí n tó kúnú ayé rẹ máa dàda yìí. Ọlọ́run ló sì hánà fún gbogbo ìlérí ọ̀tá níbi rẹ kó má rí bẹ̀ lẹ́yìn.
ولا تخف عاديا فالحكم لله.
Bẹ́ẹ̀ bá pera rẹ̀ lọ́tà rẹ̀ má bẹ̀rù ẹ o. Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀ o. Kọ́dà yé hàn lè mọ̀ ọ́ ó ń tan rẹ̀.
الله.
Ọ ẹni tọ́lọ̀ wọn kò fẹ́ hàn lè mọ̀ ò lè rí hàn lè mọ̀. Bàbá mo yọ̀ǹda yín.
هو الذي يعيش المظلوم إن علقت به الرزايا ويجزي كل دياء.
Mo yọ̀ǹda yẹ́yẹ́. Ọlọ́run máa fi sọ ẹ̀sọ́ yín. Èyí tó ti dánú oore Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan.
آمين.
Nínú dùnú tọ́lọ́run ṣe fún yín làwọn ọmọ Ọlọ́run níbi kẹ́kẹ́ pa yín lẹ́kùn gbogbo wọn.
آمين.
Ó kàn rẹ́ni tí ń ná báwọn ni nínú bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ wọn ló fi rọrùn fún wọn. Èyí ṣe pé bá ṣe ń rí nàná ṣe ń nà.
الله. الله.
Bí ẹ̀ bá wọ wàhálà tó ń ṣe fóun tó owó ni kò ní tọrọ fẹ́ nìkan kan nú ayé.
الله.
Bẹ́ẹ̀ ṣe wá ń ná tọ́lọ́run náà fún yín. Kíkọ́ ọmọ ṣe náà bẹ́ẹ̀ tọ́lọ̀ ti kọ́ yín, Ọlọ́run ní kọjá ìmọ̀ ṣe sí yín.
آمين.
Bàbá ẹgbẹ́ sì kà wọ́n láì mọ yọ̀ǹda yín.
واسجد له واقترب.
Èmi náà máa fẹ̀mí tẹ̀lé yín, bàbá ti ń ṣe táyì máa pè yín.
تبلغ بطاعته
Ẹ́
ما شئت في الدار من عز ومن جاء.
Allahu Akbar. Kí ló wí àfà?
سل مالك الملك
Ee.
وهو الآمر الناهي.
Bá ṣe ń lọ ọ̀hún, bàbá kà á jẹ́jẹ́ náà fún wọn bẹ́ẹ̀. Inna a'tainaka al-kawthar.
فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ee. Rafi'u dini.
سل مالك الملك
Ee.
وهو الآمر الناهي.
Lókè lókè bẹ́ẹ̀ tọ́lọ́run ti tó tipẹ́tipẹ́ lọ́lọ́run ti fà yín gùnkè níbi ìnífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run.
مالك الملك.
Ìwọ náà jókòó síbi à ń díje àwọn àfáà. Kọ́dà kó já sí pé Ọlọ́run tó oore fún ọ tẹ́lẹ̀ kò ní padà tó oore mọ́. Ìwọ náà ló ti fọwọ́ ara rẹ̀ dànù.
وهو الآمر الناهي.
Ọlọ́run sábà bá ń fi ìṣọ́ ẹ̀sọ́ yín, bá ń fi ìṣọ́ ẹ̀sọ́ ṣe àmọ́dún náà débi tí ń lọ.
ولا تخف عاديا فالحكم لله.
Látàkàfà á nìyẹn.
فالحكم لله.
À kí ló dé tó yọjọ́ má yọjọ́.
فالحكم لله.
Kò síbi tí ò sọ́ta. Ọlọ́run ló ní ìdájọ́ gbogbo nǹkan. Ìtọ́lọ̀ bá fàṣẹ sí pé yóò rí bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀. Sọ́rọ́ àṣàṣì tó mú ọ̀hún. Àṣàṣì òun ti kọ́kọ́ wá látọ̀dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ rí wọlé ni.
هو الذي يعيش المظلوم إن علقت به الرزايا ويجزي كل دياء.
Ẹ́ àbòsí tẹ́nìkan ṣe fún ọ̀hún. Má wọ́rì. Òun sáré kó gun orí gùn. Ọlọ́run ní kò tí ì yá ni. Tó bá ti yá lọ́dọ̀ Ọlọ́run, kódà kó má ti yá lọ́dọ̀ èèyàn. Wọn ní mọ bó ṣe débẹ̀, wọ́n kà bọ́ bẹ̀ náà ni.
واسجد له واقترب.
Nítorí Ọlọ́run má bọ́ lọ́lẹ́ o. Ìdáwó sọnù, ìsùjú nílà wù.
واقترب تبلغ بطاعته.
Ẹ ibi tó ti rí gbogbo oore níbi ìfẹ́ríkalẹ̀ fọlọ́ mi. Tó bá ti ní tọ́lọ́run bá wo, gbogbo tí ó fi dá fún ọ lónìí, wọn sì ní fi ọ di oríire.
ما شئت في الدار.
Ẹ Ọlọ́run gẹ́gẹ́ làgbá rẹ̀.
ما شئت في الدار.
Wọ́n sì jó nílà wù.
واقترب تبلغ بطاعته.
Ẹ
ما شئت في الدار من عز ومن جاه.
gbogbo oore tó ní kálukú ó bá ṣe,
Gbogbo oore tó
Ní ẹja lọ́mọ́.
Ọlọ́run ní ẹja lọ́mọ.
Ọlọ́run tàná lọ́mọ́ tó fi dè ní.
Ọlọ́run tàná lọ́mọ tó fi dòní.
Bá bàbá tàná bá lọ́mọ nǹkan míì ní àṣírí ó ti tú lára tiwa.
Allah.
Sáwà náà máa bí kíní sí pé ó yẹ kí a ṣe rìníwà kíní kàbí ó ní maintenance kan tẹ́ máa ṣe.
Allah.
Yóò ti yíwọ́.
Ó ti yíwọ́.
Ráwà yóò mọ̀ kankan. Àmọ̀ kankan ju tábílẹ̀ wa lẹ́nu ká máa wí lọ. Àmọ́ ńgbà tó já sí bọ́lọ̀ náà dìrọ̀ mọ́.
Ọlọ́run ní dìrọ̀ mọ́.
Ìyẹn máa ń dìrọ̀ mọ́ nǹkan míì tí ó tan náà o. Àmọ́ náà 24 hours ló tàn fún ọ, kò tán náà la fún ọ.
Allah.
So bí gbogbo òkè tó bá gùn tó bá wọra rẹ wò ó pé ṣé ọ̀nà ọ̀dọ́ Ọlọ́run ló gbà débẹ̀ tí wọ́n náà sì mọ̀ nípò ara rẹ pé ah, ó mọ tó ló mọ ẹgbẹ́ tó wọ̀ lé àlẹ́ rẹ̀, ó kà jókòó ni ò jókòó lẹ́yìn kankan.
Allah.
Ìjọ tá a bá yà gáǹdì rẹ wọ́n ní sọ fún ọ.
Allah.
Tí a bá ń dá òtún sí àwọn tàná tẹ́lẹ̀, àwa tọ́lọ̀ ń yọ jáde lẹ́yìn wọn, ó gbọ́dọ̀ ó yẹ kó jẹ́ oṣù ọ̀gbọ́n wa o. Ọlọ́run èyí tẹ̀yàn débi wípé dákun ní sùúrù òsì òsọ́ọ̀kì o.
واسجد له واقترب تبلغ بطاعته.
Ọlọ́run gbogbo jẹ́ báyìí mo bá ṣírú ní ẹni náà. Ẹ dábí ló ń dáadáa. Ẹ̀hẹ́n. Ṣé gbogbo yín náà ní? Ọlọ́run ó tún jẹ jù báyìí lọ.
آمين.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run tún máa yín tàn ká sí.
آمين. واقترب تبلغ بطاعته.
Ẹ má jẹ́ alára connection Ọlọ́run o. Ọlọ́run ló pé o. Tọ́lọ́run ló ṣọ́ọ̀jù o. Èṣù náà ní kápá àti ìṣọ̀pọ̀lọpọ̀ nǹkan, àmọ́ ń tẹ̀sù bá fún ọ. Ah, oore fúláṣì ni.
Allah.
Níbi ń sọ ọ̀pọ̀lọpọ̀ pé ó fẹ́ gba ṣọ́tkọ́ọ̀tì. Ṣọ́tkọ́ọ̀tì sì wà tó lẹ̀jíìtì. Nínú ṣọ́tkọ́ọ̀tì lòru wà. Ẹni bá gbẹ́gbà jí lóhùn púpọ̀, ọ̀rọ̀ ayé rẹ̀ ó tètè yá.
Allah.
Torí èsì tíráfíkì lóru. Ọlọ́run gan tó bá di òru, sẹ́mà kí sẹ́mà alákọ̀ọ́kọ́ tó wà tẹ́lẹ̀ jìnnà jìnnà yóò àpàdà wáyé sẹ́mà alákọ̀ọ́kọ́. Wọ́n náà wọ́n eré fóònù rẹ wo lọ́sàn-án, kọ́dà bí nẹ́tíwọ̀kì bá dá lẹ́yìn fóònù rẹ yóò máa gbóná. Ibi ń yọ pé àwọn tí ń lò pọ̀, users yẹn pọ̀ lọ́sàn-án. Àmọ́ lóru, nẹ́tíwọ̀kì ó fúlù yóò tún mọ̀ tutù. Ibi ń yé bẹ́ẹ̀ náà ní nẹ́tíwọ̀kì ń rí náà lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ọlọ́run ọ̀pọ̀ sí sọ́mà alákọ̀ọ́kọ́ pé à sọ́mà ẹlẹ́ẹ̀kejì pé mo fẹ́ mẹ́ni tó síríọ̀sì. Àwọn tó fẹ́ báyé rẹ jẹ́ òkun náà làwọn náà ń ta yìí. Àwọn tí wọ́n fẹ́ yóò dáa fún ọ, àwọn họ́ọ̀sù nínú ẹ̀ka yìí tẹ́lẹ̀ bàyẹ̀ wọ́n wá sùn tó wọ́n kó tó kúlẹ̀ kú wá.
What?
Bó bá tiẹ̀ ṣe lè mọ́ náà ni ó mọ̀. Wọ́n rí mọ́ ọkọ̀ túmọ̀ pé yóò jẹ tiẹ̀.
واسجد له واقترب.
Àìmọye ọba lọ́la tí ń bẹ lẹ́yìn káńtà dì sí. Ìrètí pé yóò kàn òun ni wọ́n sì gbé fún. Wọ́n lè máa gbé pákéjì rẹ̀ bọ̀ kẹ́sì dá lọ́nà.
Allah.
Wọ́n lọ Ọlọ́run mọ̀ sí yóò sì nígbà tí òbí. Wọ́n náà ń jókòó tẹ́tẹ́ Ọlọ́run ló wọ́n ṣe ó sì ló wọ́n ṣe mọ́.
Allah.
Ọlọ́run tí ó sọ pé òun fi àwọn àlùjẹ́ náà yóò tún change mind rẹ̀ tó dà. Ó sì dọ̀mọ iná náà nù àṣẹ àṣẹ náà nù.
Was.
Yẹ̀fà á dùn máa yẹ̀ ṣá.
Allah. في ملكه.
Lọ́lọ́run òfin ṣe jókòó tẹ̀tẹ̀rẹ́ pé Ọlọ́run ọba rọ́kàn mi, ó rọ́kàn rẹ̀, ó tún kígbe síta ni. Ó kígbe síta ni. Ọlọ́run ní òun ní asítẹ̀ níbùlà kùn.
استجب لكم.
Ẹ̀gbọ́n tó wí báwọn. Fílù àmúlù ni. Ó lọ òun gbogbo yẹn pè mí. Bí wọ́n ṣe pè é, lọ́tà rẹ̀ ló ń pè é.
Allah.
Ọlọ́run ò mọ̀ tẹ́ nìkan. Bọ́tà rẹ̀ bá tètè dọ́dọ̀ Ọlọ́run, yóò kọ́kọ́ jẹ fíìsà tiẹ̀ kó tó jẹ tiẹ̀. Oore tó lé bọ́tà rẹ̀ bá ṣe ọ̀pẹ́ṣẹ̀ ní èkó.
Allah.
Ọlọ́run ọmọ ẹnìkan. Kọ́lá kèfèrí tí wọ́n jà fún, ó lè gbáyé fún. Ọlọ́run lè gbáyé fún ṣáájú rẹ̀.
Allah.
Kò sẹ́ni tó lọ́wọ́ wo lè gẹ̀. Ló fi já sí pé tó o bá fẹ́ sáré tètè. Má jókòó lè gbé ń bọ̀. Kọ́lá wọn ti rí má ní pé ṣe rere rere báyìí. Ah, wọ́n lè hàn yẹn o. Ló fi já sí pé ìṣúdí là hú wákàtí.
تبلغ بطاعته.
Ṣèbá àwọn tó ṣiṣẹ́ lè la tún sáré kì í. Láàjókòó tàjẹ́kù. Àjókòó tó ń dáwọn ṣe. ATM ti máa fi sí nìkan náà, ẹjẹ́ wà náà lójú ti wà lógún. Kátó wá sọ pé ìtò bá dúlé òun gan kò tí ì tó wọ̀ náà.
Allah.
Dèédé bó tó fẹ́ ṣe ká mọ àwọn òbí rẹ̀, wọ́n àmọ́ wọ́n dé tó fẹ́. Ó Problem tó bá nu létí wọn náà gbọ́dọ̀ change, tó o gbọ́dọ̀ change style ni.
Allah.
Ọ̀nà wọn ni wọ́n tún gbé gbà tí ó tún fi fẹ̀ lójú sí. O lè ní bíbí kíráwọ̀ rẹ̀ sì túmọ̀ kù sí. Bàbá ńlá lè bí ọkọ̀ súnmọ́ bàbá múnú ayé.
Akramakumullah.
Bọ́mọ mi bọ́mọ bàbá ọmọ mi bá tán ìyá òjẹ́ ségesège sí la.
Allah.
Wọ́n rẹ̀ wò, ta ni wọ́n wò mọ́ la? Tó o bá ní bá kọ̀ ọ̀bùn gángan nínú ayé rẹ tó lè dó fún ọ. Ṣé Ọlọ́run lè ṣèwọ́ ní bá kọ̀ ọ̀bùn tọ́lọ́run fi dúró tàwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀?
واسجد له واقترب تبلغ بطاعته ما شئت في الدار من عز ومن جاه.
Gbogbo alápapọ̀ èyí tá a ṣe yá àṣìṣe o.
الحمد لله.
Dédé tí mo fẹ́ jẹ́ amúlọ lẹ́nu ni.
أكرمكم الله.
Ẹ má jẹ́ afọlọ́ lẹ́ o. Ò ń pè láti lọ yìí, Ọlọ́run ò sáláyìí sí ó gbọ́. Ó ní ijọ́ tí ó kọ ayọ̀ òun fún ọ ni. Oníkálukú màláíkà Ọlọ́run ti jẹ màláíkà kọ̀ọ̀kan tí mójútó pọ́jẹ́tì wọn kálukú. Bí wọ́n wá ti parí ẹ̀wọ̀n ní níbi bá rẹ̀ fún ọ.
الله.
Wọ́n ṣe pọ́jẹ́tì rẹ lọ́wọ́.
أكبر.
Wọ́n ṣe pọ́jẹ́tì rẹ lọ́wọ́. So tí wọn náà bá ti wá fọlọ́ lẹ̀, Ọlọ́run wà ní ẹja pọ́jẹ́tì ń dúró. Ó dà kó lówó nídìí wa mọ́ là gbọ́. Gbogbo àdánwò tó ní kálukú gbé wáyé. Gbogbo wa pátápátá la wọ sọlé àdánwò mọ́lẹ̀. Àwọn agbẹ́dá lè mọ́lẹ̀.
الله.
Agbogbo wulẹ̀ mọ́lẹ̀. Akàn rẹ́rìn ní kété báyọ̀ wá rẹ́rìn kò bẹ́ sí kẹ́kọ̀ọ́ kálukú.
أكرمكم الله.
Apá kankan mára ni.
الله.
Mọ́sà wọlá dèdè bọ́lọ̀ ṣe wí ní ogun fún Muhammad.
الله عليه وسلم.
Ogun ayé wa ọlọ́mọ́sà bá wí ni ẹ̀.
Ayé wọn lọ́mọ́tà bá wí.
كارة.
Ìtò kú díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ wa ọlọ́mọ́sà bá yẹjú ẹ̀.
Lọ́mọ́tà bá yẹn ẹ̀.
Jàmáà wa ni mo bá ṣe wù.
Jẹ́mọ́ al-mubashirun.
Ọlọ́mọ́sà bá tẹ̀yìn ká sí.
Olúwa bá tẹ̀yìn ká sí i.
Bá wa gbé yín ga sí.
Bá gbé yín ká sí i.
Ẹ tútù báyìí lọ.
Ẹ tútù báyìí lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ pètẹ́ wá.
Gbogbo ẹ̀yin tẹ́pẹ̀tẹ́ wá.
Àtàwọn tó ráyè wá tẹ̀mí wọn wá.
Àtàntí ọ̀rá yìí wá tẹ́mi wá wá.
Ọlọ́run.
Olúwa.
Dèédé tẹ́fẹ́ Ọlọ́run mọ̀.
Dèdè dáadáa ọlọ́mọ.
Gbogbo yìí títí jẹ́ dùnú nú ọ̀rọ̀ yóò ní ìdìbànújẹ́.
Gbogbo.